A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Olórí òṣìṣẹ́ fún ìpínlẹ̀ Rivers, Dókítà George Nwaeke ti kọ̀wé fi ipò sílẹ̀. Ìkọ̀wé-fipò sílẹ̀ HOS tí ó sìn lábẹ́ Gómìnà Siminalayi Fubara tí wọ́n jáwé gbélé ẹ̀ fún ni ó jẹyọ nínú àtẹ̀jáde olórí òṣìṣẹ́ fún alákòóso ìpínlẹ̀, Sole Administrator, tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ lónìí ọjọ́ Ìṣẹ́gun. Alákòóso ìpínlẹ̀ Vice Admiral Ibok-Ete Ibas wá dúpẹ́ lọ́wọ́ Nwaeke fún iṣẹ́ẹ rẹ̀ níwọ̀nba àkókò péréte tí wọ́n jọ lò papọ̀, tí ó sì gbà á ládùúrà ìrọ̀rùn fún gbogbo ìdáwọ́lée rẹ̀ lọ́jọ́ iwájú. Lẹ́yìn èyí ni Ibas yan Akàwé-gboyè Ibibi Nworika gẹ́gẹ́ bí akọ̀wé tuntun fún ìjọba ìpínlẹ̀ Rivers. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ Obiora Egwuatu láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti jáwọ́ nínú ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú Aṣòfin Natasha Akpoti-Uduaghan tí wọ́n jáwé gbélé ẹ̀ fún. Adájọ́ Egwuatu ni wọ́n yàn kí ó gbọ́ ẹ̀sùn lórí ẹjọ́, ṣùgbọ́n lónìí ọjọ́ Ìṣẹ́gun ni ó kéde wípé òun kò lè gbọ́ ẹ̀sùn lórí ọ̀rọ̀. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio kọ ìwé ẹ̀dùn ọkàn petition ránṣẹ́ sí i wípé ó ń ṣègbè lẹ́yìn impartiality. Ẹ̀sùn yìí ni wọ́n fẹ́ gbọ́ kí akọ̀wé ilé-ẹjọ́ Clerk tó kéde wípé adájọ́ ti jọ̀wọ́ ẹ̀sùn. Ó ní òun yóò dá ìwé ẹ̀sùn padà fún adájọ́ àgbà kí ó wá ẹlòmíràn yọ̀ǹda ẹ̀sùn fún. Ọjọ́ 4 oṣù kẹta ni adájọ́ Egwuatu pa àṣẹ kí ìgbìmọ̀ olùbáwí máa tẹ̀síwájú lórí ìgbésẹ̀ wọn tako Akpoti-Uduaghan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó tàpá sí òfin ilé aṣòfin. Ilé-ẹjọ́ dá ẹjọ́ wípé kí wọ́n ṣe sùúrù títí ìgbẹ́jọ́ á fi wáyé. Ilé-ẹjọ́ ní kí akọ̀wé Clerk lọ ṣe àgbékalẹ̀ àṣẹ yìí sí ọ̀dọ̀ akọ̀wé ilé aṣòfin tàbí kí ó lẹ̀ ẹ́ mọ́ ẹnu ọ̀nà àbáwọlé ilé aṣòfin kí wọ́n sì tún tẹ̀ ẹ́ jáde nínú oríṣìí ìwé ìròyìn méjì. Àṣẹ yìí wáyé lẹ́yìn tí aṣòfin yìí pe ẹ̀sùn pàjáwìrì sí ilé-ẹjọ́, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àṣẹ ilé-ẹjọ́, ilé ìgbìmọ̀ padà ṣe ìpàdé tí wọ́n fi ní kí Akpoti-Uduaghan lọ rọ́ọ̀kùn nílé fún oṣù 6. Lẹ́yìn èyí ni afẹ̀sùnkàn pe ẹ̀sùn sí ilé-ẹjọ́ kí adájọ́ Egwuatu tó wá ṣe àtúnṣe àṣẹ ìṣíwájú. Ó yọ abala tí ó fi ṣe ìdáwọ́kọ̀ fún ilé ìgbìmọ̀ láti má gbọ́ ẹ̀sùn lórí aṣòfin tàbí gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n ikọ̀ agbẹjọ́rò Akpabio tí Kẹ́hìndé Ògúnwùmíjù darí béèrè àṣẹ tí ilé-ẹjọ́ ní láti dá sí ọ̀rọ̀ ilé aṣòfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agbébọn tún ti gbìnàyá bí wọ́n ṣe jí àlùfáà ìjọ Àgùdà kan gbé ní ẹkùn gúúsù ìlà-oòrùn ìpínlẹ̀ Imo. Alẹ́ ọjọ́ Ìsinmi ni wọ́n jí John Ubaechu gbé ní ojúnà Ejemekwuru, ìjọba ìbílẹ̀ Oguta. Ubaechu jẹ́ alákòóso ìjọ Holy Family Catholic Church, Izombe, ìlú tí ó wà ní ìjọba ìbílẹ̀ Oguta. Káńsẹ́lọ̀ Catholic Diocese ti Owerri, Patrick Mbara ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde àná. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé Ubaechu ń lọ láti lọ bá wọn kópa nínú ìpàdé ọlọ́dọọdún Annual Retreat kí wọ́n tó jí i gbé. Bí Káńsẹ́lọ̀ ṣe rọ àwọn ará ìjọ Àgùdà àti ọmọ orílẹ̀-èdè lápapọ̀ kí wọ́n gbàdúrà fún ìyọ̀ǹda nínú ipò àlàáfíà àlùfáà tí wọ́n jí gbé. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra kéde wípé àwọn ti rí àlùfáà ìjọ Àgùdà kan gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ní ẹkùn gúúsù ìlà-oòrùn ìpínlẹ̀ kan náà. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Henry Okoye ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbé ìgbésẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀. Ó wáá rọ àwọn olùgbé kí wọ́n ran ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí nípasẹ̀ pípèsè ìròyìn tí ó ṣe kókó fún ìwádìí wọn. Bákan náà ni a gbọ́ wípé àwọn agbébọn ṣekú pa ó kéré tán ọlọ́pàá kan lánàá níbi ìkọlù sí olú iléeṣẹ́ ọlọ́pàá Awgu ní ìpínlẹ̀ Enugu. Ọlọ́pàá tí wọ́n ṣekú pa yìí ni wọ́n ṣe ìdánimọ̀ orúkọ rẹ̀ sí Emmanuel Akpa, Kọ́ńsítébù ọlọ́pàá. Orísun ìròyìn kan jábọ̀ wípé àwọn jàndùkú yìí ya wọ àgọ́ ọlọ́pàá láàárín aago 2 òru fọ́ inú sẹ́ẹ̀lì tí wọ́n kó àwọn tí wọ́n fi sí àhámọ́ kí wọ́n tó yọ̀ǹda gbogbo wọn. Bákan náà ni àwọn agbébọn yìí jí ìbọn ọlọ́pàá kó lẹ́yìn tí wọ́n yọ̀ǹda èrò inú sẹ́ẹ̀lì. Ẹlòmíràn ní ọlọ́pàá méjì ni wọ́n ṣekú pa níbi ìkọlù, ṣùgbọ́n akọ̀ròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé Kọmíṣánná Ọlọ́pàá Enugu Bitrus Giwa ti rán igbákejì kọmíṣánná ọlọ́pàá pẹ̀lú ikọ̀ ọlọ́pàá méjì láti kún wọn lọ́wọ́ pèsè ààbò tó péye ní agbègbè. Irúfẹ́ ìkọlù báyìí tún wáyé ní àgọ́ ọlọ́pàá Inyi ní ìjọba ìbílẹ̀ Oji River, ìpínlẹ̀ Enugu. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀mí kankan ò sọnù, ṣùgbọ́n kò tíì sí àrídájú bóyá ikọ̀ kan náà ni ó ṣe ìkọlù sí àgọ́ ọlọ́pàá méjèèjì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti kí Ààrẹ ìjẹta Goodluck Jonathan kú oríire lórí bí ó ṣe gba àmì ẹ̀yẹ 2025 Sunhak Peace Founders. Tinubu gbóríyìn fún Jonathan lórí bí ó ṣe ń fi gbogbo ìgbà pè fún àlàáfíà àti ìṣọ̀kan, ìgbésẹ̀ tí ó ti mú gba àmì ẹ̀yẹ lágbàáyé gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ṣe fi léde nínú àtẹ̀jáde òní ọjọ́ Ìṣẹ́gun. Ààrẹ ní àmì ẹ̀yẹ yìí ṣe àpẹẹrẹ ìgbésẹ̀ Jonathan lórí ìgbélárugẹ rẹ̀ fún àlàáfíà àti ìjọba tiwantiwa ní Áfíríkà àti lágbàáyé. Tinubu ṣe ìrántí bí ààrẹ ìjẹta ṣe gba kámú lórí èsì ìdìbò ààrẹ ọdún 2015 àti bí ó ṣe fi ìrọ̀rùn gbé ìjọba sílẹ̀ fún ẹgbẹ́ alátakò tí ó bu iyì kún ìjọba tiwantiwa orílẹ̀-èdè. Ààrẹ ṣe ayẹyẹ tí ó fìtàn balẹ̀ yìí pẹ̀lú ààrẹ ìjẹta bí ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ Sunhak Peace Prize fún ìdánimọ̀ tí wọ́n ṣe sí ìgbìyànjú àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti mú àlàáfíà jọba lágbàáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Arábìnrin ẹni ọdún 37 Linda Stephen ti kàn sí ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan ní ìpínlẹ̀ Kaduna láti béèrè fún àṣẹ láti kọ ọkọ rẹ̀ Felix Stephen sílẹ̀ lórí ẹ̀sùn àpọ̀jù ìbálòpọ̀. Nínú ẹ̀sùn rẹ̀ ni Ìyáàfin Stephen ti fi ẹ̀sùn kan ọkọ rẹ̀ wípé á máa lu òun nígbàkúùgbà tí òun bá kọ̀ láti bá a ní àjọṣepọ̀, wọ́n sì ti fẹ́ ara wọn láti ọdún 6 sẹ́yìn. Arábìnrin yìí sọ fún ilé-ẹjọ́ wípé òun kò nífẹ̀ẹ́ sí ìgbéyàwó yìí mọ́ nítorí òun kò lè fi ara da ìbálòpọ̀ gbogbo ìgbà. Obìnrin yìí ṣe àwáwí wípé ọkọ yìí ti fẹ́ràn ìbálòpọ̀ jù, ọ̀pọ̀ ìgbà ni ó máa ń bá òun ní àjọṣepọ̀ láti alẹ́ mọ́júmọ́, kódà kí òun máa sun ẹ̀jẹ̀ lójú, ọ̀gbẹ́ni yìí ò ní dáwọ́ dúró. Ó ti tó oṣù 3 báyìí tí òun ti kó jáde ní ilé rẹ̀. Àwọn ẹbí rẹ̀ ti wá ń bẹ̀bẹ̀ kí òun padà ṣùgbọ́n wọn kò mọ ohun tí òun ń là kọjá. Ó ní ọkọ yìí kò lè kó ara rẹ̀ níjàánu nígbàkúùgbà tí ó bá ti nílò ìbálòpọ̀, bí òun bá sì kọ̀, á lu òun nílùú bàrà níṣojú àwọn ọmọ méjèèjì tí wọ́n bí. Nígbà tí Ọ̀gbẹ́ni Stephen máa fèsì, ó ní òun nífẹ̀ẹ́ ìyàwó òun, ó bẹ ilé-ẹjọ́ kí wọ́n bá òun pẹ̀tù sí ìyàwó kí ó máa lọ, kí wọ́n má bu ọwọ́ lu ìbéèrè rẹ̀. Stephen ní òun ti ń bẹ ìyàwó kí ó má gbé ọ̀rọ̀ dé ilé-ẹjọ́ àti wípé òun ti ṣetán àti lámùmọ́ra lórí ìwà ìbálòpọ̀. Ó ní àwọn ẹbí àti ọ̀rẹ́ ni òun ti kó lọ ilé àwọn òbí rẹ̀ láti lọ bẹ̀bẹ̀ ṣùgbọ́n ó kọ̀ láti gbẹ́bẹ̀, kàkà bẹ́ẹ̀ níṣe ni ó bínú bọ́ síta. Bákan náà ni Stephen ní kí ilé-ẹjọ́ fún òun lákòókò díẹ̀ sí i láti fi yanjú ọ̀rọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Lẹ́yìn gbogbo atótónu ni adájọ́ John Dauda sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 6 oṣù karùn-ún kí wọ́n fi wá jábọ̀ padà sílé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Green Eagles àná Ṣẹ́gun Ọdẹ́gbàmí ti ké sí ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Victor Osimhen wípé kí ó ṣe ohun tí ẹnikẹ́ni ò ṣe rí, kí ó ṣe ju Rashidi Yekini lọ lórí àkọọ́lẹ̀ góòlù pẹ̀lú ilẹ̀ òkèèrè. Ọdẹ́gbàmí sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn NAN lónìí ní ìpínlẹ̀ Èkó. Ó gbóríyìn fún Osimhen lórí bí ó ṣe gbégbá orókè pẹ̀lú long-standing 44-year-old record gẹ́gẹ́ bí second highest goal scorer fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà.
ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray FC fún ilẹ̀ Turkey fìtàn balẹ̀ pẹ̀lú bí ó ṣe ṣe ju Ọdẹ́gbàmí lọ láti bọ́ sí ìpele ẹnìkejì àkọ́kọ́ tí ó gbá bọ́ọ̀lù jù sáwọ̀n jù lọ fún ikọ̀ọ rẹ̀, second highest goal scorer for the national team. Ọjọ́ Ẹtì tí ó kọjá ní Osimhen gba àmì ayò 2-0 pẹ̀lú Rwanda níbi ìdíje 2026 World Cup tí ó wáyé ní Kigali. Èyí jẹ́ góòlù 24 àti ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n tí ó gbá fún ikọ̀ Super Eagles láti gba ipò tí ó kángun sí ti olóògbé ẹlẹ́sẹ̀ ayò Rashidi Yekini tí ó gba àkọọ́lẹ̀ góòlù 37 37 fún ikọ̀ọ rẹ̀. Ipò tí Osimhen dìmú báyìí ni Ọdẹ́gbàmí dìmú tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ nígbà tirẹ̀ sí Mathematical Ọdẹ́gbàmí. Ọdẹ́gbàmí ní àkọọ́lẹ̀ tirẹ̀ àti ti Yekini ti wà nílẹ̀ tipẹ́, wọ́n nílò ẹni tí yóò kán léegun ẹ̀yìn, ìdí nìyí tí wọ́n fi nílò ọ̀dọ́ tó sángun ẹlẹ́sẹ̀ ayò tí yóò mú ìdíje yìí gòkè àgbà sí i. Ọdẹ́gbàmí ní òun ní ìgbàgbọ́ nínú Osimhen, ó jẹ́ ẹni tí ó ṣe é fẹ̀mí tẹ̀, kì í halẹ̀ lórí pápá, kì í sì jìnnà sídìí àwọ̀n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.